Àti dáhùn, ẹ jẹ́ kí àti dáhùn ìbéèrè yẹn, àti dáhùn ìbéèrè yẹn. Bàbá wa kan mọ́ sọ̀rọ̀ a nígbà téèyàn bá débi tó ti sìgá, tí ó ti sùn, tí ó ti yàgbẹ́, fúrọ̀ ó sì kí ni? Yóò là. Àbí kíní kan mo fẹ́ sọ fún gbogbo àwa ọmọ Yorùbá àtàwọn táwa níjókòó yìí, ẹ jẹ́ ká gba kádàrà. Ẹni tó bá gba kádàrà, olóríire èèyàn ni o. Àwa ti gba kádàrà, ẹ jẹ́ ká máa wo àwọn tí ó wà gbà kodoro ń bọ̀ báyà, torí àwọn kan wà tí ó gbà kodoro. Ọlọ́run dẹ̀ padà lẹ́yìn ẹni tó gba kádàrà pé à ń lọ West African Court, àbí ṣe bí èèyàn lọ́wọ́ ń bẹ̀ ibẹ̀ yìí lọ́dà, ta ló léèyàn?
Ọlọ́run ni.
Kábíyèsí Ọlọ́run, Ọlọ́run ti dá wa láre. Ẹ jẹ́ ká fọkàn balẹ̀. Kí la sọ fún yín? Ẹ jẹ́ ká fọkàn balẹ̀. Ní àìpẹ́ láì jìnnà, ẹ mọ̀ pé Ọlọ́run bẹ lẹ́yìn ilẹ̀ Yorùbá.
Ìmọ́lẹ̀
Ọlọ́run tó bẹ lẹ́yìn wa. Àbí ìmọ́lẹ̀ ó tàn sí gbogbo ayé, ilé ayé wa. Ṣẹ́gbọ́.
Ẹ ṣé sà.
Ẹ ṣeun. Yeah, a fẹ́ round up báyìí. A fẹ́ sọ àwọn slogan kan. So bí àpẹẹrẹ, tá a bá sọ pé Yorùbá Nation, àti mọ̀ yẹn. Mi tí mọ̀ tàwọn yọ́ǹkà bọ̀ tẹ́ ní yọ́ǹkà, tá a bá ti sọ pé yọ́ǹkà, à ní peace for Yorùbá.
Ṣẹ́gun fórílẹ̀-èdè Yorùbá.
Peace for peace for peace for Ẹ̀hẹ́n, àlàáfíà, ẹ ṣeun.
Àlàáfíà fórílẹ̀-èdè. Àlàáfíà fórílẹ̀-èdè.
Yọ̀ǹkà, peace for Yorùbá Nation. Then ó ní kan náà tí mo fẹ́ sọ, àwọn bàbá wa ń gbọ́ báyìí. À ń pè yẹn ní Yonarek. Yonarek yẹn a ti fi kùlùkù slogan ní tá a bá ti sọ pé Yonarek, united we stand. So tá a bá ti sọ yẹn tán, àka national anthem wa àbí àwa máa so Yonarek yẹn òun ni Yorùbá Nation. Okay.
Okay, let's sing our anthem.
Okay.
So let's sing our anthem, then we close for the day.
Okay.
Ẹ ṣé. Ẹ ṣé.
Yorùbá Nation. Now. Yorùbá Nation. Now. Yorùbá Nation.
Now, now, now.
Bàbá ní yọ̀ǹkà lọ́mọ kò máa wà.
Yeah.
Ẹ̀dá. Ó dáhùn. Ẹ ṣé o.
Iṣẹ́ wa fúnlẹ̀ wa, fún ilẹ̀ ìbí wa, kàgbéga, kàgbéga, kàgbéga fàyè rí. Ìgbàgbọ́ wa ni pé bá ti bẹ̀rù làbọ̀ mọ́, ká ṣiṣẹ́, ká ṣiṣẹ́, ká ṣiṣẹ́, ká jọlá. Ìṣọ̀kan àtòmìnira ní ẹ jẹ́ ká máa lépa. Tẹ̀síwájú fọ́pọ̀ ire àtohun tó dára. Ọmọ Oòduà, dìde, bọ́ sípò ẹ̀tọ́ rẹ. Ìwọ ni ìmọ́lẹ̀ ògo adúláwọ̀.
Yorùbá Nation! Now! Yorùbá Nation! Now! Yorùbá Nation! Now, now, now! Thank you, gentlemen.
Koiki Media bring the world closer to your doorstep. Thank you for joining us. Thank you.